Ọlọ́run kú bó ṣe ń ṣọlá. Nígbà míì báyìí, igi gbígbẹ á wà lórí ìdúró, tútù á dẹ̀ máa wó. Kábíyèsí Ọlọ́run. Mo ṣẹ̀ gbọ́ ròyìn ikú òṣèré Nollywood kan, a very promising actress tó dẹ̀ ní future tó bright gan-an nínú industry. Ikú lady yẹn dùn mí gan, Jùmọ̀kẹ́ Adéròmú. Jùmọ̀kẹ́ Adéròmú. I was so amazed bí mo ṣe gbọ́ ìròyìn ikú lady yẹn láàárọ̀ yìí. Omi fẹ́ẹ̀ máa jábọ́ lójú mi. Reason ni wípé mo really nífẹ̀ẹ́ girl yẹn jù. Mo love ẹ̀ gan-an. Mo like bó ṣe máa ń act, mo like bó ṣe máa ń sọ̀rọ̀. Ó ṣe nínú fíìmù Túndé Kèlání, Àrùgbá. Ó play role ọmọ ọba kan nínú fíìmù Àrùgbá. Apart from Àrùgbá, ó take part nínú Jenifa's Diary ti Fúnkẹ́ Akíndélé. Ó dẹ̀ play role tó jọjú nínú Jenifa's Diary yẹn. Ó try gan nínú fíìmù yẹn. Fíìmù tó wá jẹ́ kí n fall in love pẹ̀lú ẹ̀ gan-an tí mo fi like ẹ̀ jù láyé yìí, òun ni fíìmù Tóyìn Abraham, Alákadá. Girl yẹn wà nínú fíìmù Tóyìn Abraham, Alákadá part 2 and part 3. Òun ni ọmọ bàbá olówó tó jẹ́ ọmọ bàbá olówó original gangan táwọn òbí ẹ̀ lówó, tó wá gbé ní hostel kan náà pẹ̀lú Yétúndé, ìyẹn Tóyìn Abraham, àti Bukky Wright pẹ̀lú Helen Paul. Wọ́n jọ wà nínú room kan náà tí wọ́n jọ ń gbé nínú hostel yẹn ni. Rónkẹ́ Oṣòdì Òkè ní porter wọn. Girl yẹn like Yétúndé gan-an, bó tiẹ̀ mọ̀ wípé irọ́ ni Yétúndé ń pa, wípé kò ń ṣọmọ olówó bíi tòun, síbẹ̀ ó like ẹ̀. Gbogbo nǹkan tí Yétúndé máa ń ṣe, ó máa ń bá a lára mu. Tí àwọn Bukky Wright àti Helen Paul tí wọ́n bá ń against Yétúndé, tí wọ́n ń bu, girl yẹn is always with Yétúndé. Ó mọ̀ wípé irọ́ ló ń pa, wípé àwọn parents ẹ̀ ò lówó, ṣùgbọ́n ó like ẹ̀. Òun ló mú Yétúndé lọ sílé àwọn parents tiẹ̀. Tí Yétúndé débẹ̀, tó rí gate tí wọ́n fi remote ṣí, ó dùn mí gan láti gbọ́ wípé girl yẹn kú. Ó dùn mí gan. Àwọn òṣèré tí ń kú o, láwọn tó tiẹ̀ popular gan-an, but tí girl yìí dùn mí jù láyé. I am so so pained. Ó dùn mí gan, ṣùgbọ́n kí la fẹ́ bọ́ Ọlọ́run fà? Gbogbo wa la jẹ gbèsè kú, gbogbo wa la dágbádá kú, gbogbo wa náà la sì máa kú lọ́jọ́ kan. Ó kàn jẹ́ wípé tí àwọn young promising artists báyìí tí wọ́n bá ń kú, ó máa ń wà more painful. Girl yẹn bó ṣe wà yẹn, kò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. Tó bá ń sọ̀rọ̀ báyìí, ẹ ti mọ̀ wípé kò ń ṣe ẹnìkan tó lágbájá. As at the time tí mo kà nípa ikú ẹ̀ tí mo rí láàárọ̀ yìí, wọn ò tí ì lè ascertain pé nǹkan báyìí ni cause of death ẹ̀, but news tá a gbọ́ ni wípé the girl is late. Apart from wípé ó jẹ́ Nollywood actress, TV host tún ni. Ó dùn mí o, ó dùn mí gan ni. Ìròyìn ikú girl yẹn dùn mí gan. Kí Ọlọ́run kó pa àṣìṣe ẹ̀ rẹ́, kó dẹ̀ dá gbogbo àwa tó kù, kó dá wa sí. Rest in peace, Jùmọ̀kẹ́ Adéròmú. A fẹ́ ọ, ṣùgbọ́n Jésù fẹ́ ọ jù wá lọ.